Wòlíì tí mo gbọ́kànlé tó bá mi ṣe àdúrà, ṣe mọ̀ pé aláwo yìí kan náà ló lọ́ọ́ bá? Ṣùgbọ́n tí n bá wá sọ fún yín wípé aláwo yẹn wá ṣe mí lóore ńkọ́?
Oore?
Bẹ́ẹ̀.
Lọ́nà wo?
Tẹ́pá aláwo ló fẹ́ ṣe, jẹ́ kán mọ̀ pé àwo níṣẹ́ tẹ́ pé ìránṣẹ́ Ọlọ́run kúkú ṣe bọ́lọ̀ bá ṣe gbélé ẹ lọ́wọ́. Ṣùgbọ́n lórí ilé ayé tá a wà, wòlíì èké ló pọ̀ jù. Mo lè sọ, tàbá kó 10 sílẹ̀, méje wòlíì èké ni. Wòlíì gan tó yẹ pé ó ní ọmọ ìjọ tó yẹ pé òun ló máa rán wá lójúmọmọ lọ́sàn-án, tó yẹ pé tó bá dalẹ́, òun fúnra ẹ̀ ló máa wá nígbà tí gbogbo èèyàn bá ti kú lọ́dọ̀ aláwo. Bí èèyàn bá dẹ̀ bọ́ síbi ọwọ́ èdè àwọn wòlíì, ọwọ́ Ọlọ́run nìkan lọ̀rọ̀ ẹ̀ kú sí o. Àwa tá a jó lórin, ìwọ̀nba ní ká sáré mọ́, ká dẹ̀ dọ́lọ́run wá ní. Mo lo wákàtí 9 lórí òkun kí n tó lè wọ ilẹ̀ Faransé tá à ń pè ní French Guiana. Ibi tí mo ń gbé, inú ilé tí ò tiẹ̀ ti yẹ kán bọ́mọlúàbí rárá ni ọ̀sán. Àwọn agbègbè tá a gbé ń bẹ̀, bí agbègbè tó yẹ pa lè sọ pé àwọn wèrè ló ń gbé bẹ̀. So gbogbo Colombia tá a fi dórílẹ̀-èdè yẹn, ẹsẹ̀ ni.
Fún bíi wákàtí mélòó?
Ah, tí mo fọjọ́ 7 rìn, wọ́n á lọ camp, wọ́n máa kó wa sí camp, wọ́n máa kó wa sí camp. Ọ̀tọ̀ nìkan tèmi tó wà Lọ́kàn mi tí mo rò.
tó wà lọ́kàn yín tẹ́yìn rò.
But láti inú camp, ọjọ́ tó ń kọ́kọ́ handcuff sí mi lọ́wọ́, mo sọ lọ́jọ́ yẹn pé ẹkún ni mo bú sí pé, ah, kí ló dé tọ̀rọ̀ lé ayé mi ṣe wá le tó báyìí? Ah, ṣé lórí pé kó lè dáa, ká lè jẹ́ èèyàn náà, ṣé ó yẹ kó le tó báyìí fún mi? Nígbà tán kó handcuff sí mi lọ́wọ́, tán kó sí mi lẹ́sẹ̀, kán tó kó wa lọ sí inú ọgbà ẹ̀wọ̀n wọn, wọ́n á kọ́kọ́ kó chain sí wa lẹ́sẹ̀, wọ́n á kó sí wa lọ́wọ́. So wọ́n á dẹ̀ kó wa sínú mọ́tò tán fi ń gbé àwọn ẹlẹ́wọ̀n.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté, àṣẹ tó ń tẹjọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear container yín jáde fún yín. Bó ṣe container tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480
àti 09129074004.
Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Yorùbá Gidi TV.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ń bá wa ṣe tó fi ń ṣe é ṣe, torí tí ò bá jẹ́ Ọlọ́run ẹlẹ́dàá, ibi a bá dé lónìí, a lè má ì tí ì débẹ̀ o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó sì ń mú wa rìnrìn àjò. Olúwa ṣeun. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ìkànnì Yorùbá Gidi TV ilẹ̀ ńlá àǹfààní láti máa wò lónìí. Mo wà pẹ̀lú gbajúgbajà olórin eléyìí tẹ́ ẹ ti láǹfààní àti bá pàdé níkànnì Yorùbá Gidi TV ní oṣù bíi mélòó kan sẹ́yìn. Ẹ káàbọ̀ sórí ètò.
Bàbá, ẹ káàbọ̀.
Ẹ máa ń dákọ yín fáwọn èèyàn tó ń wò wá káàkiri àgbáyé.
Orúkọ mi a máa jẹ́ Dr. Abiodun Adérẹ̀mí, táwọn èèyàn mọ̀ sí Rẹ̀mí Abíọ́dún. Ah, àwọn kan sì mọ̀ mí sí CM. Mo jẹ́ olórin gospel jùjú.
Ó dà, nínú ètò tá a ṣe kọjá pẹ̀lú olórin tó wà lórí ètò pẹ̀lú wa yìí náà, lẹ ti láǹfààní láti gbọ́ ìrìn àjò ayé wọn nínú ìrìn àjò tán lọ sí orílẹ̀-èdè Amẹ́ríkà, lọ sí Brazil.
Láti Brazil.
Láti Brazil lọ sí Amẹ́ríkà, tí wọ́n gbìyànjú àti lọ sí France, padà dé sí Nàìjíríà. Àwọn ìjákulẹ̀ oríṣiríṣi tí wọ́n bá pàdé, ìṣubú wọn nígbà náà kì í ṣòpin wọn náà la sọ. A sì Rí i pé àwọn kan lára àwọn èèyàn olólùfẹ́ wọn, wọ́n dìde ìrànlọ́wọ́. Lẹ́yìn ètò náà, kí làwọn èèyàn tó ṣẹlẹ̀?
Ah, dúpẹ́ lọ́wọ́, mo ń fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn, pàápàá àwọn olólùfẹ́ ètò ìkànnì Yorùbá Gidi tí ẹ̀gbọ́n wa Kúnlé Fásùgbà tí wọ́n ń ṣe atọ́kùn ẹ̀. Mo ń fi àkókò yìí dúpẹ́ fún ìrànlọ́wọ́ tí ẹ ti ṣe sẹ́yìn. Lágbára Ọlọ́run, ẹ máa tẹ̀síwájú ni o.
Àmín.
Ẹ ní ṣaláì ní ohun rere.
Àmín.
So àwọn Yorùbá ní yínníyínní kẹ́ni ó ṣèmíì. So à ń fi àkókò yìí mọ rírì yín fún àwọn ìgbésẹ̀ tí ẹ ti gbé pé nínú àwọn làkọjá yìí, kí ó má lè jẹ́ òpin ìrìn àjò. A dẹ̀ dúpẹ́ fún àdúrótì yín. Lágbára Ọlọ́run, Ọlọ́run á bá wa dúró tì yín o.
Àmín.
Òbí tí ẹ ti mówó yẹn, tabalẹ̀ ní mọ̀bẹ̀, irọ́ ni, ẹ máa mọ̀bẹ̀ sí dáadáa ní lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ ṣé púpọ̀.
Tó àdúpẹ́. Nítorí àwọn míì tó ṣe ń wo ètò yìí fúngbà àkọ́kọ́, á mú wá sí ìrántí díẹ̀. Ẹ gbéra láti Nàìjíríà lọ sórílẹ̀-èdè kan.
Lọ sórílẹ̀-èdè Brazil.
Ẹ̀ ń wá greener pasture.
Bẹ́ẹ̀ ni.
Ibi tí ilẹ̀ tún ti tẹ́jú dáadáa.
Ilẹ̀ tí ò ti Bẹ́ẹ̀.
Láti Brazil, ẹ gbéra láti bẹ̀.
Ìgbà tí mo rí wípé Brazil ò ṣe dáadáa tó jẹ́ pé àtijẹ àtimu gan tún ó le sí mi, tó jẹ́ wípé màá pe àwọn headmaster school àwọn ọmọ mi pé kán jọ̀ọ́, kán má lé àwọn ọmọ ní school, káwọn èèyàn má béèrè pé àṣé bí ìlú òyìnbó ni bàbá wọn wà, pé kán jọ̀ọ́, kán bò mí láṣìírí títí dìgbà báyìí tí wọ́n dẹ̀ ń ṣe. Ṣùgbọ́n tí mo rí wípé eléyìí mú àwọn àbùkù dání, so ni mo gbìyànjú láti tẹ ọkọ̀ létí lọ sílẹ̀ Faransé. So nínú àlàyé mi nígbà yẹn, rí wípé mo ṣàlàyé bó ṣe nira tó láti sọdá. Gbà yẹn ni mo ṣàlàyé pé mo lo wákàtí 9 lórí òkun kí n tó lè wọ ilẹ̀ Faransé tá ń pè ní French Guiana, tí mo fi wọ̀lú yẹn nínú hílàhílo àti ìpòrúurú ọkàn. So ìwọ̀nba ọdún kan tí mo gbé nílùú ìlú ìyẹn náà, nínú hílàhílo ni, because mo ṣàlàyé fún wa pé ibi tí mo ń gbé, inú ilé tí ò tiẹ̀ ti yẹ kán bọ́mọlúàbí rárá ni, because àwọn agbègbè tá a gbé ń bẹ̀, bí agbègbè tó yẹ pé a lè sọ pé àwọn wèrè ló ń gbé bẹ̀ òun ni, because kò sí owó tá a fẹ́ fi gbalé gidi, kò sí bá a ṣe fẹ́ live ju pé ká ṣáà lọ máa gbé níbẹ̀ lọ. So inú ìrora yẹn náà ni mo tún ti rò wípé ibí yóò ṣe dúró sí, kí n tún tẹ̀síwájú lọ sílùú Amẹ́ríkà, tí mo dẹ̀ fi la ọ̀pọ̀lọpọ̀ ìlú kọjá.
Ẹ ti ẹ fẹsẹ̀ rìn nínú aginjù.
Tí mo fẹsẹ̀ rìn nínú aginjù láti Colombia títí tí mo fi dé, mo tiẹ̀ ti gbàgbé orúkọ ìlú yẹn. Orúkọ ìlú yẹn, tí n bá rántí màá máa sọ. So gbogbo Colombia tá a fi dórílẹ̀-èdè yẹn, ẹsẹ̀ ni.
Fún bíi wákàtí mélòó?
Ah, tí mo fọjọ́ 7 rìn, ìrìn ọjọ́ 7 ni mo fi rìn. Àwọn kan rìn lọ́jọ́ 3, ṣùgbọ́n nínú wípé àánú tán bímọ wa, àwọn náà dẹ̀ pàdé àwọn tó yẹ ká ṣe láàánú lójú ọ̀nà. Mo pàdé olóyún ẹ̀ tó gbọ́mọ, tèmi ò sì gbé nǹkan kan. So mo ní láti rí wípé irú olóyún yẹn tí n bá filẹ̀ tó wá rọbí sójú ọ̀nà tó kú síbẹ̀, kí ló fẹ́ jẹ̀pín àtèrè mi? So mo ní láti dúró tì í títí tá a fi jọ jáde nínú igbó yẹn. Lénìí, olóyún yẹn ó ti bímọ yẹn nílùú Amẹ́ríkà. Kódà àtòun àtọkọ àtàwọn ọmọ yẹn, wọ́n ti sọdá, wọ́n wà nílùú Canada lọ́wọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ ẹ̀. Mo ní nọ́mbà wọn lọ́wọ́.
Ẹ ti pàdé?
A máa ń bára sọ̀rọ̀ lẹ́kọ̀ọ̀kan. So wọ́n wà nílẹ̀ Canada tí mo ṣe ń inú mi dùn pé bí ọmọ yẹn ó yè. So àwọn tó jẹ́ kí n lo ọjọ́ 7, because ọ̀rọ̀ tá a bá ń sọ, a gbọ́dọ̀ máa fẹ̀rí tì í. Ẹlòmíì wà tó pọ́jọ́ 3 ló lò tó fi rìnrìn yẹn, wọ́n á máa rò pé ah, bó ló ṣe lọ́jọ́ 7 lòún rìn. So nǹkan tó jẹ́ kí èmi lo ọjọ́ 7 nínú igbó yẹn ni. Bẹ́ẹ̀ ni.
Torí aláboyún ò ní lè rìn dáadáa.
Torí pé Aláboyún yẹn ò lè rìn. Oyún yẹn á ti tóṣù 7 nínú ẹ̀. So kò lè rìn dáadáa. So ọkọ dẹ̀ tún, wọ́n dẹ̀ tún mọ́ ọmọ kékeré dání tó jẹ́ pé ọkọ ló ń gbé yẹn. Wọ́n dẹ̀ máa gbé báàgì. So èmi láti dúró ti ìyàwó. So àti ìkan nínú ọ̀rẹ́ ọkọ la jọ ń tútọ̀ ìyàwó títí tá a fi jáde nínú igbó yẹn.
Nígbà tẹ́ dé Amẹ́ríkà, Ẹ ní ọ̀rọ̀ ọgbà ẹ̀wọ̀n, ọ̀ṣọ́rọ̀ ọgbà ẹ̀wọ̀n ṣẹlẹ̀, àbí báwo?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, kò èèyàn tó bá ti ọ̀rọ̀ ilé ayé ìran mi ò ṣẹ̀wọ̀n rí. Torí mi ní kọjá àyè mi. Ju Ọlọ́run ló máa ń sọ̀yàn bọ̀, gbogbo nǹkan tó bá lè borúkọ jẹ́, mo máa ń gbìyànjú gan láti sá fún. Torí mi ì bá lọ́wọ́ family mi kan rí, mi ì dẹ̀ fẹ́ kórúkọ family bàjẹ́ látọwọ́ mi. Ṣùgbọ́n nípa àtijẹ àti mu wá ń kọ́, kí la fẹ́ ṣe? Nígbà tó máa ń sọ wípé wọ́n á lọ camp, wọ́n máa kó wa sí camp, wọ́n máa kó wa sí camp. Ọ̀tọ̀ nìkan tèmi tó wà lọ́kàn mi tí mo rò.
tó wà lọ́kàn yín tẹ́yìn rò.
But láti inú camp, ọjọ́ tí wọ́n kọ́kọ́ handcuff sí mi lọ́wọ́, mo sọ lọ́jọ́ yẹn pé ẹkún ni mo bú sí pé, ah, kí ló dé tọ́rọ̀ ilé ayé mi ṣe wá le tó báyìí? Ah, ṣé lórí pé kó lè dáa, ká lè jẹ́ èèyàn náà, ṣé ó yẹ kó le tó báyìí fún mi? Nígbà tán kó handcuff sí mi lọ́wọ́, tán kó sí mi lẹ́sẹ̀, ah, èmi náà orí mi kàn wú, mo dẹ̀ bẹ̀rẹ̀ sí í sunkún.
Wọn ò dẹ̀ ṣe bẹ́ẹ̀ fún àwọn olóyún tẹ́ ẹ ràn lọ́wọ́ yẹn?
Wọn ò ṣe bẹ́ẹ̀ torí pé ó jólóyún, wọ́n bímọ dání, so wọ́n ti separate tiwọn. But àwa tá à ní ìyàwó tí ò sọmọ lọ́wọ́ wa, mo lè sọ báyìí, àwọn ọmọ orí èèyàn tá a jẹ́ náà ni. So nǹkan máa ṣe náà ni wípé kán tó kó wa lọ sí inú ọgbà ẹ̀wọ̀n wọn, wọ́n á kọ́kọ́ kó chain sí wa lẹ́sẹ̀, wọ́n á kó sí wa lọ́wọ́. So wọ́n á dẹ̀ kó wa sínú mọ́tò tán fi ń gbé àwọn ẹlẹ́wọ̀n. So a lot of time, mo lo chain yẹn for more than 10 hours nínú plane. Nígbà tí mo ń bọ̀ Nàìjíríà, mo lo chain yẹn for 17 hours tí mo fi dé Nàìjíríà.
Ibi táwa ń lọ rèé.
Oh.
Orin ẹ̀mí lẹ̀ ń kọ?
Bẹ́ẹ̀ ni.
Irú orin wo lẹ̀ ń kọ?
Mo ń kọ gospel jùjù.
Gospel jùjú. Ó yẹ kẹ́ ẹ láwọn wòlíì tí ó yí yín ká, àwọn pásítọ̀ tí ó yí yín ká, àwọn alàgbàjọ tí ó yí yín ká, tẹ́ ẹ ti pè pé kí wọ́n bá yín fojú, kí wọ́n bá yín wá ojú Ọlọ́run lórí ìrìn àjò yín. Kí ló dé tẹ̀yin ò fọ̀rọ̀ yín kẹ́ ẹ pé Ọlọ́run sí i, káwọn wòlíì bá yín fi ìtọ́sọ́nà Ọlọ́run darí yín lórí ìrìn àjò yẹn tó fi wá rí bẹ́ẹ̀?
Orí ìkànnì ètò Yorùbá Gidi la wà. Tí n bá sọ Yorùbá náà, mi rò pé, tàbí tí n bá pòwe, mi rò pé ó máa fẹ́ burú jù sá. Àwọn Yorùbá ní ẹni tá a fi ojú okùn wò, ẹni agbójú okùn lé, wá ní Kò jẹ́ ní àgbà.
ẹni agbójú òkun lé kò tẹ́ni àgbà.
Kì í ṣe pà mí ìfọ̀rọ̀mọ́ Ọlọ́run kó tó di wípé nígbà tẹ́rò èyí tí wá sọ́kàn mi,
Bóyá bọ́lọ́run dẹ̀ ti kọ́ ni.
Nígbà tẹ́rò èyí tí wá sọ́kàn mi ni mo ti rò pé à, torí pé èmi náà ẹni ẹ̀mí lèmi náà. So mo wò wípé ó yẹ kí n bá àwọn ìránṣẹ́ Ọlọ́run sọ̀rọ̀ kí n tó gbé ìgbésẹ̀ yìí. So mo dẹ̀ pé ìkan nínú àbúrò mi tí mo mọ̀ wípé mo ṣẹ̀ṣẹ̀ kúrò ní Nàìjíríà sí Amẹ́ríkà pé, ah, irú àwọn èèyàn Ọlọ́run wo ló mọ̀ tó wà tá a lè bá sọ̀rọ̀ tó lè bá wa gbàdúrà?
Ìgbà yẹn Ìgbà yẹn, country wo lẹ wà?
Mo wà nílẹ̀ France ńgbà yẹn.
France lẹ wà?
Bẹ́ẹ̀ ni. So àbúrò mi yẹn ní pé, ah, òun ní àwọn wòlíì lọ́wọ́, òun á fún mi ní nọ́mbà wòlíì kan. Ó dẹ̀ fún mi ní nọ́mbà wòlíì yẹn, mo pè lóòótọ́, mo forúkọ bo wòlíì yẹn láṣìírí. Ìgbà tí mo pe wòlíì yẹn, bẹ́ẹ̀ ni, kò sí problem. Wọ́n ní mo máa wá owó díẹ̀, pé a máa nídìí iyọ̀ àpò kan láti fi ṣètò àdúrà. Mo dẹ̀ wò wípé iyọ̀ lọ́dọ̀ tèmi pé bóyá kò tí ì bà ìgbàgbọ́ jẹ́. Mo send owó yẹn sí wọn. Bá lè rántí dáadáa ńgbà yẹn, bá bí 50,000 ni mo fún wọn.
Bí ọdún mélòó, ọdún wo nìyẹn náà?
Bí 2022.
2022, ok.
23 ni mo dé Nàìjíríà. So mo send owó yẹn sí wọn, wọ́n ní kí n má worry, àwọn á ṣètò àdúrà yẹn. Nígbà tí ó dẹ̀ yá, wòlíì bá mi sọ̀rọ̀ pé ìrìn àjò yẹn o, ìrìn àjò tọ́lọ́run lọ́wọ́ sí ni, pé Ọlọ́run ti parí iṣẹ́ lórí ẹ̀, pé kó so mi ì níṣòro kankan, kí n máa tẹ̀síwájú nínú ìrìn àjò mi. Eléyìí ló fún mi ní ìgboyà láti tẹ̀lé ìrìn àjò yẹn.
Ìgbàgbọ́.
Nígbà náà, mo rẹ́ni tí ó fẹ́ ṣiṣẹ́ awo fún mi, tí mo ní rárá rárá, pé mi ì nífẹ̀ẹ́ sí.
Ok, nígbà tẹ́ ké sí wòlíì tí pásítọ̀ sì ti bá yín fi Ẹ̀mí sọ́nà pé kẹ́ ẹ máa lọ, ọ̀nà dáa.
ẹ̀mí sọ́nà. Bẹ́ẹ̀ ni.
Ẹnìkan fẹ́ ṣiṣẹ́ awo fún yín.
Ẹ nígbà ní ẹ̀yìn yẹn bá mi sọ̀rọ̀ láti ilé pé àwọn gbọ́ pé mo fẹ́ rìn ní báyìí, ìrìn yẹn dẹ̀ àwọn rí ìjákulẹ̀ níwájú, Which is deportation.
Mọ̀lẹ́bí yín ló lọ bá wọn yẹn?
Bẹ́ẹ̀ ni. Which is deportation, tí mo dẹ̀ sọ wípé èmi ò ní rógun ìjákulẹ̀ ń tèmi, mi ní interest pé kọ́ máa wọrí. Àwọn mọ̀lẹ́bí mi yẹn tẹ́tí fún ẹnìyẹn lówó díẹ̀, mo ní kán lọ gba owó wọn padà, mi ì fọwọ́ sí i. Ṣùgbọ́n ilé ayé kan máa ń yàyàn lẹ́nu ńgbà míì. N tó yà mí lẹ́nu, ẹ máa rí pé mo rẹ́rìn, ó ní wípé ǹjẹ́ mọ̀ wípé wòlíì tí mo gbọ́kànlé tó bá mi ṣe àdúrà, ṣe mọ̀ pé aláwo yìí kan náà ló lọ́ọ́ bá? Ẹ mọ̀ pé aláwo yẹn ló lọ́ọ́ bá.
Wípé òun ní client o.
pé Ò ní client Tí ó fẹ́ rìnrìn àjò báyìí.
tó fẹ́ travel.
So gbogbo nǹkan tó yẹ kó ṣe lọ́dọ̀ aláwo náà kò ṣe. So but aláwo kò kọbi ara sí i. So nípa bẹ́ẹ̀, ó kàn nǹkan tó kàn rí ló kàn sọ fún mi, tó dẹ̀ gbowó lọ́wọ́ mi. Ọ̀rọ̀ tí mo ń sọ̀rọ̀ tó lẹ́rìí ni, torí èmi nìkan kọ́ mo sanwó yẹn. Ẹni tá a jọ sanwó yẹn ń sìn, ó wà nílùú lórílẹ̀‐èdè bòmíì. So ó gbowó yẹn, ṣùgbọ́n nígbà tí mo dé Nàìjíríà tí ìjákulẹ̀ yẹn ṣẹlẹ̀, mo pè é wípé a ti ríṣẹ́ yín o, ẹ̀yin tẹ́ pera yín níránṣẹ́ Ọlọ́run.
Kó tó di pé dé Nàìjíríà,
Bẹ́ẹ̀ ni.
tí ìṣẹ̀lẹ̀ yẹn wá ṣẹlẹ̀, tí ìjákulẹ̀ dé lórí ìrìn àjò yẹn, Ẹ pé padà pé wòlíì, pásítọ̀, ẹ lọ́nà tí ṣí ọ̀nà ò mọ̀ sí.
Bẹ́ẹ̀ ni. Ní tá a bá ti nígbà tá a ti wà ní.
Ìyẹn number one. Méjì níbèrè mi.
Ok.
Ìbéèrè kejì ni pé aláwo tí mọ̀lẹ́bí yín kan tó lọ bá yẹn wípé òun lẹ́ni tó ń rìnrìn àjò, tó fẹ́ rìnrìn àjò láti orílẹ̀-èdè báyìí lọ sí orílẹ̀-èdè báyìí, pé kí wọ́n jọ kí wọ́n bá wọn fún ojú ti ìbílẹ̀ wò Tẹ́ ẹ wá ní kí wọ́n gba owó tán ti fún aláwo yẹn padà, ṣáláwo yẹn, ṣe rò pé inú ẹ̀ ó dùn?
Wò ó.
Ìgbésẹ̀ wo la ìwà ìhà wo láláwo yẹn kọ sí? Àti báwo ni ibẹ̀ yẹn ṣe jẹ́? Ìbéèrè méjèèjì.
Àárín yẹn, ṣé àwọn pé mi dénú aláwo, ọ̀ ṣe é ṣe ẹni tá a ti fún lówó ta ní kan gbowó padà, inú ẹ̀ lè máa dùn. Ṣùgbọ́n tí n bá wá sọ fún yín wípé aláwo yẹn wá ṣe mí lóore ńkọ́?
Oore?
Bẹ́ẹ̀.
Lọ́nà wo?
Ọ̀nà tó gbà ṣe mí lóore ó pọ̀, torí wípé ará àgbàta ó pè mí láti bá mi sọ̀rọ̀. Mo dẹ̀ ní pé
Aláwo tán gbowó padà lọ́wọ́ ẹ̀.
wọ́n gbowó Lọ́wọ́ ẹ̀.
Ó tún pè yín.
Ó gba nọ́mbà mi lọ́dọ̀ àwọn èèyàn mi láti bá mi sọ̀rọ̀, bọ̀ mo jẹ́ kó yé wípé mi ì ní interest ni, pé mi ì ní interest. So òun náà ti wá rí wípé ẹni tó ń mọ̀ nílùú ni mí. So ó wá ń gbìyànjú láti bá mi sọ̀rọ̀, ṣùgbọ́n nígbà tí àwọn tó dé àárín kan táwọn ìjákulẹ̀ ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ owó, tó jẹ́ wípé láti rìn, láti move sí orílẹ̀-èdè mi, because orílẹ̀-èdè 12 ni mo máa bá pàdé lójú ọ̀nà kí n tó dé Amẹ́ríkà.
Lórí ilẹ̀ lẹ́dẹ̀rìn.
Bẹ́ẹ̀ ni, lórí ilẹ̀ dẹ̀ ni. So ńgbà tí mo ní sọ̀rọ̀ owó, àwọn èèyàn mi yẹn wá ní wípé ṣé mo lè bá aláwo yẹn sọ̀rọ̀? Mo ní à, mo fẹ́ bá sọ̀rọ̀ fún ẹni tá a ní kán gbowó lọ́wọ́ ẹ̀ tó yẹ pé wọ́n ní kì í ṣèyàn bẹ́ẹ̀. Nígbà tó yẹ pé ó mọ̀ mí dáadáa pé kí n bá sọ̀rọ̀, mo fẹ́ sọ fún yín pé gbogbo owó tí mo tún wá fi rìn dé Amẹ́ríkà, aláwo yẹn ló fi lẹ̀. Bẹ́ẹ̀ ni. N tó wá fọ́nì ni wípé ara àwọn ìrònú tí mo ń bá bọ̀ ńgbà tí mo délé nìyẹn pé á lọ sílé, mo ti gbowó lọ́wọ́ ẹni báyìí, á mo máa ti rówó san bó mo ṣe fẹ́ rìn.
Ó ya yín ni.
Bẹ́ẹ̀ ni. Mo sọ fún pé dèní kò sọ̀rọ̀ lórí ẹ̀.
Kò gba owó yẹn padà.
Ó tún fún mi lówó lẹ́yìn ẹ̀ ni. Nígbà tí mo dé, a kàn wò ó pé òun mọ̀ wípé nǹkan lé, òun mọ bí gbogbo nǹkan ṣe rí, ó lè transfer 20,000 sí mi. Kò padà béèrè owó yẹn.
Kò tún bínú pé ẹni tá a la fẹ́ ṣiṣẹ́ fún.
Kò bínú, kò bínú.
Wòlíì wà ń kọ́ àbí pásítọ̀ dẹ̀ ni?
Pásítọ̀, ẹ wò ó.
Ìyàwó làwọn wá kọ sí i.
N téèyàn bá fẹ́ ṣe, kó kúkú fi hàn. Tẹ́ páláwo ló fẹ́ ṣe, jẹ́ ká mọ̀ pàwọ́ oníṣẹ́. Tẹ́ pé ìránṣẹ́ Ọlọ́run kúkú ṣe bọ́lọ̀ bá ṣe gbélé ẹ lọ́wọ́. Ìgbà míì, aláwo míì better àwọn tó ń pè ní oníwòlíì. A sì láwọn wòlíì tó jẹ́ wòlíì òtítọ́ náà, ṣùgbọ́n lórí ilé ayé tá a wà yìí, wòlíì èké ló pọ̀ jù. Mo lè sọ, tá a bá kó 10 sílẹ̀, méje wòlíì èké ni. Wòlíì yẹn kò ṣe dáadáa.
Síbẹ̀ náà, a dẹ̀ ń ríṣẹ́ ọwọ́ wọn náà nígboro gbẹ̀yìn ọkàn wa. Ọlọ́run ló ní ìdájọ́ lọ́wọ́. Ẹni tó bá ti lọ bọ́ sábẹ́ wòlíì tó dẹ̀ bọ́ sínú òde, òun àti ayé ẹ̀ ni. Ọlọ́run ló ní gbogbo ìdájọ́, àwọn òsì bí láti dẹ́nikẹ́ni lẹ́jọ́.
Ṣé wàá pè wọ́n láti ṣàlàyé fún wọn pé kíní yóò lọ bó ṣe yóò lọ?
Mo pe wòlíì yẹn lóòótọ́, ó gbarata, ó ní kí n wá yọjú sùn bọ́ mi tún fẹ́ bọ́ sábẹ́ òde abẹ́ ìdè mi ìyọjú sí mọ́. Tí n bá yọjú sí, ó fẹ́ ṣe físà fún mi lọ Amẹ́ríkà ni. So mo rí i pé àjọṣe wa tí ó ti parí bẹ́ẹ̀ yẹn. Tó jẹ́ ilé tí ó jẹ́ ti wòlíì yẹn.
Báwo lẹ̀yin ṣe wá mọ̀ wípé wòlíì yẹn, bó bá ti ní client tàbí táwọn ọmọ ìjọba wa bá táwọn fẹ́ ojútùú ìṣòro ayé wọn, pé babaláwo ní lọ bá, bó lẹ̀yin ṣe mọ̀?
Ṣé mọ̀ pé Ok, ṣé ẹni tó fún mi lówó nígbà tí mo wà nínú ìṣòro lójú ọ̀nà, ṣé màá délé kí n má kì í torí pé jáláwo?
O ah, dandan ni, ẹ gbọ́dọ̀ mọ rírì oore.
So dandan ni pé màá yọjú sọ́dọ̀ ẹ̀. Nínú ọ̀rọ̀ ọ̀rọ̀ jáde. Mi ní sọ́jú bẹ́ẹ̀ lọ. Nínú ọ̀rọ̀ ọ̀rọ̀ jáde tó dẹ̀ wípé ọ̀rọ̀ tó jáde, ẹ̀rí wà lórí ẹ̀. So ẹ̀wọ̀n pọ̀rọ̀ àṣírí ọ̀kìn sọ́n fìtílà.
Bẹ́ẹ̀ni.
Bọ̀tọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló jáde tá a dẹ̀ fìdí ẹ̀ múlẹ̀. Bí ó ṣe jẹ́ wípé wòlíì gan tó yẹ pé ó ní ọmọ ìjọ tó yẹ pé òun ló máa rán wá lójúmọmọ lọ́sàn-án, tó yẹ pé tó bá dalẹ́, òun fúnra ẹ̀ ló máa wá nígbà tí gbogbo èèyàn bá ti kú lọ́dọ̀ aláwo. Gbogbo ẹ̀ náà la mọ̀ la gbọ́.
Tó dẹ̀ jẹ́ wòlíì ńlá tí gbogbo èèyàn ń wárí fún.
Tó dẹ̀ jẹ́ wòlíì tí gbogbo èèyàn ń wárí fún. Ọjọ́ tóun àtàláwo yẹn gan jà, ó ká mi lára pé à ẹni tí gbogbo ayé ń wárí fún ló wá dẹni ilẹ̀ ńlẹ̀ báyìí lọ́dọ̀ Babaláwo.
babaláwo.
So ó mú ẹkún inú, ó mú gbọ̀n mí, ṣùgbọ́n ṣe bẹ́ẹ̀ mi rà sí rí ẹ ló yẹ kí n mọ̀. What of thousands of people tí wọ́n tí wọ́n mọ̀ àṣírí yẹn, tó dẹ̀ pé ojoojúmọ́ ni wọ́n lọ ń sábà tán dẹ̀ forúkọ ẹ̀ gbàdúrà.
táwọn ò ní mọ̀, tí wọ́n á tiẹ̀ tún máa forúkọ ìgbàdúrà.
Ó mọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tán forúkọ ẹ̀ gbàdúrà lẹ́nu.
Ọlọ́run bàbá. Ọlọ́run bàbá.
Ọlọ́run bàbá báyìí báyìí, Ọlọ́run bàbá báyìí báyìí. So Ọlọ́run ló ní ìdájọ́ lọ́wọ́.
Ẹ̀yin gẹ́gẹ́ bí olórin ẹ̀mí, àwọn ẹ̀kọ́ wo lẹ rí fàyọ nínú ìrìn àjò yín àti nínú àwọn ọ̀rọ̀ yẹn?
Nínú ìrìn àjò mi, oríṣiríṣi ẹ̀kọ́ ló jáde ńbẹ̀. Mo ráwọn èèyàn tó sọ pé yé mi wípé Ọlọ́run ló fi mi pamọ́ fúngbà díẹ̀ ni. Mo ráwọn tó sọ wípé Ọlọ́run mọ̀ọ́mọ̀ kí n fẹ́ kí n wá padà sílé láti lè ran àwọn kan lọ́wọ́ ni, tó dẹ̀ ti jáde bẹ́ẹ̀. Mo rí èèyàn tó jẹ́ wípé nígbà tí mo dé yìí náà ni mo bá dá sọ̀rọ̀ travelling ẹ̀ tó wà l'Amẹ́ríkà lónìí. Mo rẹ́ni tó lọ tó padà. So màá ṣàtẹ̀rí téèyàn bíi mẹ́ta sí mẹ́rin jẹ́ pé lẹ́nu ìgbà tí mo dé náà ni mo
Láti inú ìrírí tẹ̀yin ti ní, ẹ fi guide wọn láti travel.
tèmi ti ní. So, Látòrí visa títí tó dẹ̀ fi dé Amẹ́ríkà. Mo rélè tó jẹ́ pé bí mo ṣe rìnrìn mi gan lóòrìn tó dẹ̀ ṣàṣeyọrí. Tó jẹ́ pé ìgbà tí mo délé tó sọ fún mi pé òun ní ṣòro pẹ̀lú visa Amẹ́ríkà, ìrànlọ́wọ́ tí mo lè ṣe fún ẹni pé tí n bá gbé gba Brazil, mo dẹ̀ gbé gba Brazil. Gbogbo bó ṣe ibi tó dé sí Brazil, mo dẹ̀ ṣètò ẹ̀, bó dẹ̀ tún ṣe rìn títí tó fi dé Amẹ́ríkà, òun ò dẹ̀ rí ìjákulẹ̀ tèmi rí, òun ò dẹ̀ bá pàdé. Ó wà ní Indianapolis lónìí. So bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. So gbogbo ògo fọ́lọ́run. So àwọn èèyàn kan sọ wípé kí n lè ran àwọn kan lọ́wọ́ lọ́lọ́run ṣe jẹ́ kí n wá. Àwọn kan sọ wípé Ọlọ́run dìídì fi mí pamọ́ fún àkókò yẹn ni torí àwọn ìjì kan tó fẹ́ jà. So but Ọlọ́run ló mọ nǹkan tí èèyàn mọ̀. Ṣé wá rí gẹ́gẹ́ bí olórin, àwọn èèyàn mi ní màá rọ̀, because Ọlọ́run mọ bó ṣe gbó kálukú kalẹ̀. Iṣẹ́ orin, iṣẹ́ wòlíì ni. Ọ̀pọ̀lọpọ̀ wa gan ò ríra wa gẹ́gẹ́ bí wòlíì. À ń forin tu àwọn èèyàn lọ́kàn, a dẹ̀ ń forin mú àwọn èèyàn lọ́kàn le, à ń forin sọ̀rọ̀ ìgbàgbọ́ fáwọn èèyàn. Ọ̀tá wa gan ò gbégbé ayé yẹn. Nínú àwa gan náà máa tún máa sátọ̀ wòlíì lọ. Àwa gan ọ̀dọ́ Ọlọ́run ní.
Nítorí ẹ̀ka ó ṣẹlẹ̀ ní pé káwa gan dọ́lọ́run ní ká mọ Ọlọ́run tá a gbà. Tá bá ti mọ Ọlọ́run tá a gbà, a ní máa sátọ̀ wòlíì káàkiri. Ìdí nìyẹn tó fi jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ olórin lénìí ló bọ́ sínú ìdè tó jẹ́ pé Ọlọ́run nìkan ló lè yọ wọ́n. Bí èèyàn bá dẹ̀ bọ́ síbi ọwọ́ ìdè àwọn wòlíì, ọwọ́ Ọlọ́run nìkan lọ̀rọ̀ ẹ̀ kù sí o. Torí wípé èmi ni mo lè mọnú ara mi. Gbogbo àwọn wòlíì tá à ń sátọ̀ lẹ́yìn, wọ́n mọnú ara wọn. Àfi eléyìí tọ́lọ́run bá fẹ́ fa àṣírí ẹ̀ síta lókun. So ó jẹ́ nǹkan tí mo lè sọ. Àwa tá a jólórin, ìwọ̀nba ní ká sáré mọ́, ká dẹ̀ dọ́lọ́run wa ní. So mi ní pé ká má bá wòlíì ṣe, but ká má sọ wòlíì dọ́lọ́run fún wa. Ọlọ́run dúró láàyè ara ẹ̀, wòlíì wà láyé ara ẹ̀. Ó jẹ́ nǹkan tí màá sọ.
Kí làwọn nǹkan tó fún yín nígboyà láti lè ṣàlàyé sọ lára ìrírí yín bó ti kan bóbó tó nínú ìrìn àjò yín sáwọn orílẹ̀-èdè yẹn padà wá sí Nàìjíríà?
Mo gbọ́dọ̀ sọ. Ìdí ni wípé àwọn ọ̀rọ̀ kan ti ń jáde. Àwọn kan láwọn ò mọ nǹkan tó ṣe l'Amẹ́ríkà gan tí wọ́n fi gbé wálé. Àwọn kan ní bóyá ó lọ gbógun olóró ni. Oríṣiríṣi ló ti ń ṣẹlẹ̀, but síbẹ̀ látòrí ìkànnì mi ní ṣe kí n má nawọ́ ìdúpẹ́ náà sí Ọ̀túnba Délé Adéyanjú tí gbogbo èèyàn mọ̀ sí Àgbàlẹ̀tù. So Ọlọ́run lò wọ́n fún mi láti find me out. Ládẹ̀ ti wò wípé ìrírí yín ó yẹ ká fi kára ayé lẹ́kọ̀ọ́.
Lẹ́kọ̀ọ́.
So then tẹ́ bá sọ ìrírí yìí síta, àwọn èèyàn á mọ̀ wípé kò ń ṣe pé ẹ dẹ́ṣẹ̀ kan lẹ fi iná fi gbé yín wálé. So kí gbogbo awuyewuye pé báyà nǹkan báyìí ló ṣe àbí kankan ó lè lọ lẹ̀kún, kálukú lè mọ̀. So ìdí nìyẹn tá a fi sọ síta. Àtìgbà tá a dẹ̀ ti sọ síta ń sìn rí pé ẹjọ́ wẹ́wẹ́ ó lọlẹ̀, kò sáyè ẹjọ́ mọ́. So ó ní mo ṣe dúpẹ́. Irú ìmoore tí mo fi hàn sí yín nípasẹ̀ award yìí, Ọ̀túnba Délé Adéyanjú náà, wọ́n sì máa nípìn nínú ẹ̀ torí wọ́n ráyè nígbà tá a ṣe lè rárá ni. So mo nígbàgbọ́ nígbà tá a máa ṣe 30 years on the stage pẹ̀lú Ọ̀túnba Délé Adéyanjú, àtẹ̀yìn náà, ẹ máa padà wà ńbẹ̀ lágbára Ọlọ́run.
Àṣeṣe.
So tá a dẹ̀ ṣe dáadáa because tí a bá ṣe ni lóore, ó yẹ ká dúpẹ́.
Pẹ́ làádú.
Bẹ́ẹ̀, so ó yẹ ká dúpẹ́. So eléyìí tí à ń ṣe nìyẹn gẹ́gẹ́ bí Jeremy's World Entertainment.
A dúpẹ́ púpọ̀ fún àmì ẹ̀yẹ eléyìí tí ẹ fún mi, Kúnlé Fásùgbà, àti èyí tí ẹ fún editor tó tún jẹ́ cameraman fún ìkànnì Yorùbá Gidi TV, ìyẹn Kabir Aremu Ọlámilékan.
Ọlámilékan.
Ẹ ṣé gan ni. A dúpẹ́ lọ́wọ́ gbogbo iléeṣẹ́ Remy's World Entertainment, àmọ́ lóore. Ẹ ṣé o. A sì mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ míì náà tún ti jàǹfààní nínú ìtàn yín.
Mo ń fi àkókò yìí láti kí Mr. Kúnlé Fásùgbà fún iṣẹ́ ribiribi wọn, pàápàá nígbà tí wọ́n gbé mi sáyé lórí ètò wọn Yorùbá Gidi. Mo jẹ́ olórin tó ti rìnrìn àjò lọ sí ilẹ̀ Amẹ́ríkà, so tó dẹ̀ tí mo bá àwọn ìjákulẹ̀ kan pàdé. So nígbà tí wọ́n gbọ́ nípa ìjákulẹ̀ yìí, wọ́n take it up wípé àwọn gbọ́dọ̀ jẹ́ kí àwọn ènìyàn gbọ́ nípa ẹ̀, pàápàá fún ìrànlọ́wọ́ tó lè jáde. So eléyìí jẹ́ ìwúrí gan fún mi. So nígbà tí a wá ń ṣe ètò 28 years on the stage pẹ̀lú 50 years birthday mi, so gbogbo àwọn fans mi àtàwọn ọmọ ẹgbẹ́, wọ́n decide wípé a gbọ́dọ̀ honour Mr. Kúnlé Fásùgbà fún iṣẹ́ ribiribi wọn nípa bí wọ́n ṣe ń so gbogbo Yorùbá papọ̀ nínú ètò wọn àti nípa bí wọ́n ṣe ń rí wípé ọmọ Yorùbá ń gòkè àgbà, pàápàá lóyún gbogbo ọ̀nà tá a tún fi lè fi ran ara wa lọ́wọ́. Ìdí nìyẹn nínú ètò yẹn, wọ́n gbìyànjú láti wá bọ̀, wọ́n ráyè láti make ẹ̀. So léni ọjọ́ 6 oṣù karùn-ún 2025, so a láti wá fix èní pé láti wá gbé award tí wọ́n wá fún wọn.
So eléyìí là ń ṣe léyìí nínú conference center ní OAU campus, Ilé-Ifẹ̀. This is from the Remis World Entertainment Award of Excellence presented to Mr. Kunle Fasuba for his humanitarian services. Lágbára Ọlọ́run, Ọlọ́run ní fi ilé iṣẹ́ àṣeyàn.
Àmín.
Ilé iṣẹ́ yín, Yorùbá Gidi, a máa gòkè àgbà sí i. Ẹ ṣé púpọ̀, àmọ́ lórí.
Ẹ ṣé gan ni o, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ọpẹ́ tó ga jù lọ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run ẹlẹ́dàá wa tó jẹ́ kí eléyìí ṣeé ṣe, tó fún mi ní oore ọ̀fẹ́ láti lè máa ṣe àwọn ètò yẹn, torí pé ọgbọ́n èèyàn kọ́, agbára mi sì kọ́, Ọlọ́run ni. Ọpẹ́ mi lọ sọ́dọ̀ ẹ̀yin fúnra yín tí ẹ mọyì èèyàn, torí pé ẹ̀yin kọ́ ni ẹni àkọ́kọ́ tá ó ṣerú ètò bẹ́ẹ̀ fún. Ẹ̀yin kọ́ ni ẹni àkọ́kọ́ tí a ó ké gbàjarè sáráyé láti dìde ìrànlọ́wọ́ fún. Bó tiẹ̀ jẹ́ pé ìwọ̀nba díẹ̀ ni èyí tẹ́ rí látọ̀dọ̀ wa, síbẹ̀ ẹ fi ìmọrírì, àwa náà mọ̀ lóore o. Ibi gíga lẹ̀ ń lọ, ẹ ò sì ní jábọ́. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn tá a jọ ń ṣiṣẹ́ níkànnì Yorùbá Gidi TV, torí pé ẹnìkan kì í jẹ́ àwádé, àwọn ló ń jẹ́ kó máa ṣe ṣe. A mọ rírì gbogbo àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV, tí wọ́n máa ń dìde láti ṣèrànlọ́wọ́ fún gbogbo àwọn tá a bá gbé wá sórí ètò wa. A mọ̀ ọ́ lóore o. Ẹ̀yin náà wà lára àwọn tó jẹ́ kí eléyìí ṣeé ṣe. Ẹ ṣeun o, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Mo mọ rírì award yìí. Á kẹ́gẹ́gbẹ́, á fi síbi tó dáa tí gbogbo ojú á ti máa rí. Ẹ ṣé gan ni.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088. Dúpẹ́ jọ, ó yá, dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá.
Thank you.
Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ọpẹ́ ìyìn, ọpẹ́, ọpẹ́ ògo, ọpẹ́, ọpẹ́ la mú wá o.
Ọba láyé lọ́run o, ìwọ nìkan ṣá lọ́pẹ́ yẹ o.
Ọpẹ́, ọpẹ́ la mú wá.
Olóore mi o, aláàánú mi o, mo wá dúpẹ́ oore rẹ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
January, February, March, Jamaki.
April, May, June, máàkì o.
July, August, September àti kí.
October, November, December, káfíńkì o. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
Ọ̀rẹ́, bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, a ò ní ṣe tàwa lọ́gbẹ̀ẹ́ wọn.
Àní bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé, ká má ṣe tà wá lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àní bó ní kòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bó ní kòrò ọ̀la máa dùn, máa kí o máa kí.
Gbéyọ́ lọ́tún, gbéyọ́ lọ́sì, ó gbẹ̀yìn yọ ó. Pẹ́pẹ́ furu ọlọ́kadà ó lámọ̀ tó dáadáa. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Mo dúpẹ́ ọgbọ́n orí eléyìí tí mo fi ń kéwì, MC Man bàbá mo jẹ́.
Fáṣùgbà máa wí o.
Ọ̀tọ̀tún ní comedy tí mo fi ń dẹ́rìn pòṣónú. Tí mo fi ń dẹ́rìn pòṣónú. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága?
Yorùbá Gidi TV.